Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ẹ ti gbọ́ bó ṣe ń lọ? Bàbá wa ti jáde o. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ àwọn tó lọ́pọlọ, tó lóye, ó jẹ́ ká gbé fún bàbá wa, ìyẹn bàbá Professor Banji Akíntóyè. Bàbá, a kí yín dáadáa o, nítorí ọpọlọ yóò ní jọba. Bàbá ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Kódà, ṣe rí ọ̀rọ̀ tó sọ yìí, wọ́n sojú abẹ́ ń kò ní. Wọ́n ní ẹ wá gbọ́ o, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní àṣìṣe ńlá la ṣe o nípa pé a ò fi ara balẹ̀ ká tó decide. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní àṣìṣe ńlá la ṣe. Kí dẹ̀ la ṣiṣẹ́ ọ̀hún? Kò ju wípé gbogbo wa tẹ̀lé election, à ń pariwo, ah, president ni, Ọlọ́run bá wa mú olórí gidi tó máa túnlùú ṣe wá, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé nǹkan tó ti bàjẹ́ ò látúnṣe. Bàbá Professor Banji Akíntóyè ti jẹ́ wa, oníṣẹ́ ẹ fẹ́ gbọ́, kò ń ṣe ọ̀rọ̀ ààrẹ ní Nàìjíríà bọ́mọ Yorùbá nílò. Wọ́n ní kò ń ṣe àwọn yẹn la nídìí, pé àyàbàrá kan ń dára wa láàmú ni wípé àkànṣe tó ń fira wa jẹ ìyà. Wọ́n ní kì í ṣe àwọn la nídìí o lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá ní ṣé ẹ rí nǹkan tórílẹ̀‐èdè Nàìjíríà nídìí tó lè jẹ́ pé ó lè ṣàǹfààní fún wa, wọ́n ní àìtí dìde láti ṣe é. Bẹ́ẹ̀ ni wọ́n láì tí dìde láti ṣe é. Kí dẹ̀ ni nǹkan tó jẹ́ pé ó lè gbà wá là bí kò ṣe pé ká dìde ká gba orílẹ̀-èdè tiwa lọ́tọ̀? Bẹ́ẹ̀ ni o, ká dìde ká gba òmìnira wa, ká gba orílẹ̀-èdè tàwa tó jẹ́ pé a máa pè ní Yorùbá Nation, nítorí gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí kọ́ ni ọ̀nà àbáyọ. Wọ́n ní ṣe rí gbogbo àṣà pé èèyàn kan ló máa ṣe, òun lolùgbàlà, òun ni mẹ̀sáyà. Wọ́n ní irọ́. Wọ́n ní ohun tó ṣe kókó ni pé ká dìde ká gbára wa lẹ̀, ká ní orílẹ̀-èdè tó jẹ́ pé àwa ara wa la ní, tó jẹ́ pé kò ní sí lábẹ́ pé àwọn alágbára kan ló ń control ẹ̀. Wọ́n ní ṣe rí the best solution ni pé torílẹ̀-èdè bá wà fún wa, kò ní sí wípé àwọn kan ń wọlé wá lọ́tùn, wọ́n ń pa wá, àwọn kan ń ṣe bó ṣe wù wá. Kódà bàbá wa Professor Banji Akíntóyè jẹ́ òye wa. Wọ́n ní ṣe rí ní ti ọgbọ́n àti òye, Yorùbá lónìí. Bẹ́ẹ̀ ni, ẹja sòótọ́. Wọ́n ní ní ti ọgbọ́n àti ti òye, Yorùbá lónìí, ṣùgbọ́n tá ò bá gba orílẹ̀-èdè wa, bíi pé làálàá wa kàn ṣòfò Nàìjíríà ni. Tó túmọ̀ sí wípé tá a bá gba orílẹ̀-èdè wa, gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì tọ́lọ́run ti fi jíǹkí Yorùbá ò ṣeé kà. Gbogbo àwọn talent tó jẹ́ pé, gbogbo àwọn ẹ̀bùn tó jẹ́ wípé ọmọ Yorùbá ló ní, gbogbo àwọn oríyìn ńláńlá tó jẹ́ pé ọmọ Yorùbá ti gbà. Wọ́n ní tó bá jẹ́ pé lórílẹ̀-èdè wa ni, kì bá rọrùn jù. Ṣùgbọ́n gbogbo eléyìí tá à ń ṣe yìí, wọ́n ní president yàn kọ́ ni ọ̀nà àbáyọ, bí kò ṣe pé ká dá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá ti jẹ́ kó yé wa pé a nílò láti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ láti lè lọ prove talent àti agbára àti capacity tá a ní lórílẹ̀ wa. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo, ọ̀pọ̀lọpọ̀ ògo ní Nàìjíríà ń pamọ́lẹ̀, tó dẹ̀ jẹ́ pé wọn ò lè rẹ́nu àti sọ̀rọ̀. Ṣùgbọ́n tá a bá gbára wa, tá a gba orílẹ̀-èdè wa, kò ní sí pé àtọ̀húnrìnwá kan yóò wá máa darí wa. Ah! Ṣe rí i pé ìgbà tèmi gan gbọ́rọ̀ yẹn gan, mo ní ẹ́ ẹ̀ àwọn bàbá olóye lélẹ́yìí, àwọn tọ́lọ́run dìídì gbóyè fún rèé, nítorí wọ́n máa wo ọ̀rọ̀, wọ́n máa wo ìkásùn ẹ̀ lọ, wọ́n á rí i pé kókó ẹ̀ gangan, solution ni wọ́n máa mú jáde. Ṣe rí gbogbo pé èèyàn kan ló lè ṣe é, Ọmọ yín ni ẹ jẹ́ ó ṣe é. Yíbò ló lè ṣe é, Yorùbá ló lè ṣe é, Haúsá. Wọn ní gbogbo yẹn ọgbọ́n àti fi wá sóko ẹrú ni. Fún ìdí èyí, ẹ má jẹ́ ká dance to their tune. Let's stand up and fight for our nation. Ẹ jẹ́ ká dìde ká gba orílẹ̀-èdè wa. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run á fún bàbá wa Professor Banji Akíntóyè, á lọ́ra ẹ̀mí wọn o. Àlàáfíà àti ẹ̀mí gígùn àtàìkú baálẹ̀ ọ̀rọ̀ lọ́lọ́run yóò fi jíǹkí yín o. Ṣé ẹ ti rídìí tó fi jẹ́ pé a gbọ́dọ̀ fi orílẹ̀-èdè Yorùbá sílẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀? Èmi ò mọ nǹkan táwọn olórí wa ń dúró dè. Àní ẹ gbé kínní wa, àwa lòmìnira kan. Bẹ́ẹ̀ ni o, ọ̀kan ló jẹ́ kó yé wa oníṣẹ́ rí tó bá sọ̀rọ̀ innermost quality, ìyẹn àwọn agbára kankan, àwọn ẹ̀bùn kan, àwọn talent kan. Ah, wọ́n ní Yorùbá ló ní. Ẹ má jẹ́ á waste ẹ̀ lórílẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ á lọ fi ṣe rere lórílẹ̀ wa. Ṣé ẹ rí, tá a bá ń sọ̀rọ̀ innermost quality, ó ní ṣe pẹ̀lú dídá ṣáká àti ṣíṣiṣẹ́, as in hard working, tí ọ̀pọ̀lọpọ̀ wa tó dẹ̀ jẹ́ pé a ní lórílẹ̀‐èdè Nàìjíríà tọ́mọ Yorùbá ní. Bẹ́ẹ̀ ni, tọ́mọ Yorùbá ní tó dẹ̀ jẹ́ pé wọ́n kàn fi làálàá wọn ṣòfò ni. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ah, bàbá wa sọ̀rọ̀, wọ́n sọ àwọn ìtàn bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ àwọn ọmọ Yorùbá, kódà bí wọ́n ṣe ń fojú wa ráre, tó dẹ̀ jẹ́ pé àwọn olórí wa ò rí nǹkan ṣe sí i. Ó mà ṣe o. Bẹ́ẹ̀ ni ọ̀kan ní iṣẹ́ rí láti títí dìsí, Yorùbá sì ń jẹ̀yà lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọ wo la fẹ́ bọ́? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀kan ní àṣẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nílé, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbọ́ nípa Yorùbá Nation o. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ wọn, ìkan ló ní mi ò tiẹ̀ rí ibi tí wọ́n ti ń ṣe ìpàdé àpérò nípa Yorùbá Nation. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kí wọ́n dẹ̀ ní coordinator láàrin, ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí. Ìdí nìyí tá a fi sọ pé ẹ jẹ́ á gbára wa. Bẹ́ẹ̀ ni o. Ẹ wo àwọn ọ̀dọ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn coordinator ló yẹ kí wọ́n máa gbégbèsè. Bẹ́ẹ̀ ni o, ṣe mọ̀ pé tá a bá fọwọ́sowọ́pọ̀ là á lè gba òmìnira wa. Ṣùgbọ́n ìgbà tọ́pọ̀lọpọ̀ wò pé ẹ tá a bá ní next president gidi ló máa sọ̀wọ́. My brother, my sister, na lie. Ẹ wo, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yọ pé Yorùbá Nation ni o. God bless Yorùbá Nation. Ọlọ́run bùkún fún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.